Hi guys, ṣá wà okay? Báwo ni Sunday wa? Ṣe dáadáa la wà? Yeah, mo ń ṣe fídíò fún gbogbo àwa obìnrin, all my lovely beautiful women out there, tó jẹ́ pé nígbà tá a bá ti kún ojú wa, tá a ṣe gbogbo ẹ̀, ó máa ń difficult fún wa láti nu makeup wa. I just got this hack tí a lè ṣe láti nu ojú wa. We need two things. I need the baby wipes. You see, baby wipes. I dey need baby oil. Mo ti fẹ́ lo tèmi tán, ẹ má mind me. So this is what we do. We get the baby oil. When you are ready to wipe your face, just get the baby oil. Pour it in your arm, in your hand like that. You see, rub it all over your face, including your lips, àtẹnuwa àti gbogbo ẹ̀. Anywhere tá a bá ti mọ̀ wípé a ti kó powder yẹn sí, ẹ jẹ́ ká fi nù ú dáadáa. Èmi ò ní eyelashes, so mi ò ní láti kọ́kọ́ yọ yẹn. So after tá a bá fi ṣe, tá a ti fi ṣe dáadáa, now ẹ jẹ́ ká mú baby wipes wa. We need like two, one or two is okay. Our baby wipes. Then we wipe. Can you see? You wipe gently ní o, ẹ ní láti force ẹ̀ gan. Gently. You wipe it. You see? Ó kó tán lẹ́ẹ̀kan ni. Ẹ wipe ẹ̀ dáadáa. Look at it. Anywhere tó bá rí pé nǹkan wà, wipe it. That is it. Lẹ́yìn náà, you can now wash your face with whatever face wash tẹ́ bá fẹ́ lò. Tí fídíò yìí bá wà useful fún yín, please like, comment and share. Thank you.